Yorùbá Gidi TV.
Every day we have been coming here. I was here yesterday without kobo. I was here from morning till evening. I left around 6, 6:30 yesterday. No money, no kobo like this. We are suffering for our money of 20,000 naira. Every day we are coming here from 5 to 6 every day. What is happening? We don't understand. Títí wà ní a máa gba nọ́mbà.
A kúrò ní 6 alẹ́.
Bẹ́ẹ̀ ni àdẹ̀ ní lórúkọ ìgbà nígbà mi lọ́kìlá fi ń rówó gbà láti àárọ̀ ń gbà mí. Kí ló dé?
Láti àárọ̀ kùtùkùtù ẹ máa.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní fẹ́ gba ₦20,000, àdẹ̀rí gbà láti àárọ̀ láti wà ń bíbà. Oníṣòwò mi ni ẹ wò ó sì mo tún jẹ dání, ẹ wo mi, ẹ wo rice mi, ó tó ní torí mi lè máa rújà àná báyìí mo ná bí ₦300 bíbá ìlànà. Look at me, ó tó ní now, we know how much we are spending for food, that's why mo egbon jẹ mi dání àti omi.
Ìṣòro tó pọ̀ ní ìṣòro tó pọ̀ ládojúkọ. Ẹ bá ọ sọ̀rọ̀ á ní dìbò lọ́sẹ̀ táwa yìí o. Wàláì ànáwó àfi sínú àkáǹtì àtúbẹ̀gbà ó ti jẹ́ ìṣòro. Adébíyà yẹn sìn nǹkan tó yẹ kó máa fún wa ní 20,000, ó fún wa ní 5,000, ó dẹ̀ ń jẹ́ 35 35 naira lórí wa pẹ̀lú àgùn. Ó tún wá gbé sójà wá, ó mú àwọn tiẹ̀ wọnú ilé, ó ń gbowó.
Wọ́n tún gbé sójà wọ bí.
Gbogbo wọn ni máa sọ̀rọ̀ ẹ o, àtàwọn ilé àwọn tó ń gba ATM, tó ń gba owó tó lọ́ fi ṣòwò. Àwọn tó fẹ́ jẹun àrò gbà, àwọn oní POS náà ró gbà, àná fowó gbà lọ́wọ́ wọn, aláǹgbá ní double money.
The number given to me is 195, and it has not got to my turn.
You have been here since morning, since 5:30 a.m.
I've been here since 5:30 a.m. This Nigeria government, they should be very, very careful because our head is going to deal with them one after another. They will never see peace, including their generation and their generation and their family. They will not see good thing because we are suffering. One, we cannot see fuel to use. Two, we cannot see money to spend. What are we even expecting the next thing now that will happen? When we don't even have food to eat, by the time we go to their house from one house after another, they will be able to know that we are not fools. We are going to be wise this time around. And there will not be election hold this year because we cannot continue like this.
With this one, I don't encourage people to vote. When we vote for people and they begin to suffer us, and this is bad. So honestly speaking, if government does not find solution to this, there won't be any vote. How do you vote for somebody and they begin to enslave you? This is not, it's very bad.
Kó má jẹ́ 10 10,000 ìlànà máa gbà bí 20,000 in a day.
Ṣé ẹ tẹ̀ ti rí 10,000? Ṣé ẹ ti rí
gbà? Ti rí gbà, but nsìn wọn ní 20,000 in a day la lè rí gbà. Tí wọn bá wọlé lọ, ₦5,000 ló lè issue lórí check. So bí condition ṣe wà, kán bá wa improve ẹ̀, ká máa gba bí 40.
Ṣé láti ATM àbí ní orí counter?
Ẹ láti ATM, orí counter yẹn, tó bá lówó ẹ̀ kó gbowó ẹ̀ tán lọ́wọ́ kan. Owó oṣù lèmi wá gbà, kì í ṣe pé mo ní iṣẹ́ mi, I'm a retired soldier.
Number one, ayé Nàìjíríà ti bàjẹ́. If not, ẹ lè wọ́n lè tọ́ba kọ́ sẹ́dá ẹ fi ẹ lẹ̀ ẹ wo ṣẹ́ ń gbọ́ máa ń kọ́ mí ẹ wo Nàìjíríà la wà àwọn withdraw.
Media tí ò kì í ṣe.
Láti Monday báyìí, àwa tá à ń ṣe POS, àwọn owó ṣe POS. Òkè wèmí báyìí, ọwọ́ ẹni tí mo ti lọ gbó níjẹta, mo gba 100K, mo fi ₦10,000 gba 100K. So ẹni tó máa gba ₦2,000 lọ́wọ́ mi, ₦200 ni màá gbà lórí ẹ̀, which is 10%.
Yorùbá Gidi TV.
Bí wọ́n bá ń pójú ajá ń ṣẹ̀jẹ̀, òwe àtijọ́ ni, ojú èèyàn ní ń ṣẹ̀jẹ̀ ní ìsìn ní Nàìjíríà. Ìyà ò tó yà, ó mà ṣe o. A lọ káàkiri àwọn ìpínlẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ìmọ̀ ìpínlẹ̀ Ògùn. Ń ta wá ṣàkíyèsí ni pé èmi ò fẹ́ rí bíi péjọba Nàìjíríà jẹ̀bi nígbà tí wọ́n ti ń wo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń ṣàkóso lé lórí bíi pé ìṣòwò àwọn mógùn táwọn lè gbá sọ́tún gbá sósì ṣe bó bá ṣe wù wọ́n. Èmi ti retí pé kí àwọn tí wọ́n jẹ́ adarí adarí nínú ẹgbẹ́ kọ̀ọ̀kan ṣe báwọn onímọ́tò lẹ́gbẹ́, ṣùgbọ́n ẹgbẹ́ ti yín kẹ́ ẹ máa fi gba owó lọ́wọ́ àwọn awakọ̀ ẹgbẹ́ yín yòókù ni àwọn lọ́gàálọ́gàá wọn ń jẹ̀gbádùn. Ṣe báwọn ọlọ́kadà lẹ́gbẹ́, ṣe báwọn rẹ́gírẹ́gí lẹ́gbẹ́, onísọ́mẹ̀lì lẹ́gbẹ́, kí ló dé táwọn ọ̀gá ẹgbẹ́ wọ̀nyí ò pẹ́gbẹ́ jọ pé ẹ wá ní tí ìjọba ń ṣe yìí ò tẹ́ a lọ́rùn, a fẹ́ bínú?
Kẹ́ ẹ lọ sáwọn ilé ìjọba kọ̀ọ̀kan nípínlẹ̀ kọ̀ọ̀kan, kí gómìnà gan mọ̀ ráàyè jáde ta. Kẹ́ ẹ pariwo lé gómìnà kọ̀ọ̀kan lórí, kẹ́ ẹ pariwo nílé aṣòfin, kẹ́ ẹ gba gbogbo ojú pópó kan, kébi ọjọ́ kan pa yín, kébi mọ́ bàa pa yín mọ́. Kẹ́ ẹ ṣèfẹ̀hónú hàn kíjọba mọ̀ pé inú yín ò dùn sí i. Ó lé lóṣù kan báyìí tẹ́pọ̀ petrol ti wọ́n. Ó bẹ̀rẹ̀ oṣù kan, kí la ti ẹ̀ ń sọ, tí ó máa lọ bí oṣù 3 báyìí. Wẹ́rẹ́wẹ́rẹ́ ó di 200, wẹ́rẹ́wẹ́rẹ́ ó di 250, wẹ́rẹ́wẹ́rẹ́ ó di 300. Lọ́wọ́ yìí, 350, 400, 450, ₦500 ni wọ́n ń ta lítà kan epo. Suffering and smiling. Ìjọ wo lẹ fẹ́ ṣèyí dà? Ìjọba ń fìyà jẹ mẹ̀kúnnù, mẹ̀kúnnù tún ń fìyà jẹra wọn. Ẹ tún máa wo security eléyìí o. Ó wá bá cameraman mi àti ẹ̀yin reporter wa níkànnì Yorùbá Gidi TV. Ó ń sọ fún wọn pé kí wọ́n kúrò ní báǹkì, kí wọ́n pa kámẹ́rà. Ṣùgbọ́n inú mi dùn wípé akọ́ṣẹ́mọṣẹ́ ó ní cameraman tí ń bá wa ṣiṣẹ́.
I'm a media personnel now. At least I'm not inside your bank.
Sorry, Oga. Here is our bank.
And so this is media.
Oga, hold on.
This is media, kò wrong.
Oga, hold on, sir.
Okay, why do I need to hold on?
If you need to do your work, you need to consult us.
Okay. Consult you.
This is media.
By interviewing people In Nigeria.
This is media.
This premises.
Are you a Nigerian? Are you a Nigerian?
This place.
No, are you a Nigerian? I'm asking you a question. Are you a Nigerian?
Okay.
This is media. So you're just saying.
Oga, please off your camera. Please off your camera.
Okay. I should off the camera for what? Why do I need to off the camera? For what? This is our country now.
Ẹ kámẹ́rà wọn. Ẹ kámẹ́rà wọn.
You can never stop me.
Ẹ kámẹ́rà wọn.
This is what is spoiling this country. I'm telling you.
Do you want to go and get permission?
I did not enter your bank. This outside.
Okay.
This is what I will advise you. Did I enter your bank?
Ó lọ bá sójà, ó lọ bá sójà. Ó ní láti sọ fún sójà yẹn. Sójà yẹn nínú
Ó dúró pé òun wà lórí ẹ̀tọ́ òun láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí oníròyìn, photojournalism. Ó ṣe pé kóun ó pa kámẹ́rà. Ẹ bá ń bi security tí ń pariwo léèrè pé èló gan ló ní lákàǹtì. Ọmọ tó bí, tó bá ti bímọ, sọmọ ẹ̀ gan ti jẹun àárọ̀, ṣó jẹ tọ̀sán? Inú ìṣẹ́ ló ń gan wà. Ìwọ gan tó yẹ kó o darapọ̀ máwọn tí ń pariwo pé kí ìlú ó dáa, ìwọ ń sọ fún oníròyìn pé kó pa kámẹ́rà fún kẹ́ni? Kò lẹ́kọ̀ọ́. Àwọn ẹ̀kọ́, ara àwọn ẹ̀kọ́ tó yẹ kó ní kò tíì ní. Kò mọ tí wọ́n, kò mọ ìlànà àtòfin. Òfin fàyè gba ẹnikẹ́ni láti ya àwòrán, kódà kó má jẹ́ oníròyìn, láti ṣe fídíò. O lè ṣe fídíò n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ níbi tó wà. Òfin fàyè gbà ẹ́. Kò sófin kan tó sọ pé ìwọ kò gbọ́dọ̀ ya àwòrán níta gbangba. Kí ló dé? Kò sáà wọ yàrá ẹ wá. Bá a bá fẹ́ ṣe ìfimúfínlẹ̀ tó ń pè ní iṣẹ́ ìwádìí nípa nǹkan, kò síbi tá a ti lè yàwòrán. Kódà a lè máa yàwòrán ẹ̀ kó o má mọ̀ pẹ̀lú àwọn irinṣẹ́ tá a ti gbé dání. Kò síbi tá òfin fàyè gbà wá. Ó kàn lè má jẹ́ gbogbo àwòrán la fi síta ni, ṣùgbọ́n òfin fàyè gbà wá láti ya àwòrán tí yóò jẹ́ evidence fún nǹkan tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀, tàbí fún nǹkan tá a bá rí tá a fẹ́ gbéròyìn jáde lórí ẹ̀. Wọ́n ń pè kankan ní investigative journalism. Oníròyìn láǹfààní láti ṣèwádìí lọ sí àwọn ibi kọ́lọ́fín, gbé nǹkan tó wà ní kọ̀kọ̀ jáde, pàápàá nípa ọ̀rọ̀ owó náírà tán ló sọnù yìí, tàyín tán ni wọ́n tí yóò sí ń ta yìí tó wọ́n gógó yìí.
Àwọn wo ló wà nídìí ẹ̀? Kí ló fà á tó wó yẹn tí ò fi sí ń ta? Ṣé gbogbo ₦800 billion tán láwọn ń lò láti fi ṣòwò tuntun, níbo lowó rá sí? Àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa ni ká jà fẹ́tọ̀ọ́ wa o. Nígbà táwa ń lọ káàkiri láti lè fi ojú ẹ̀yin èèyàn wa tó gbogbo bí ìṣẹ̀lẹ̀ ṣe ń lọ láwùjọ, ǹjẹ́ lẹ mọ̀ pé àwọn ọlọ́pàá kan wá halẹ̀ mọ́ wa? Wọ́n kàn déédéé fi mọ́tò wọn cross mọ́tò mi ni. Ǹjẹ́ kí ló dé? Wọ́n là ń ya fídíò. Ǹjẹ́ níbo? Wọ́n ní ní báǹkì níbi táwọn èèyàn ti ń gbowó. Àtọ̀ ṣáà wọnú báǹkì? Wọ́n ní rárá, wọ́n láyìn ìta báǹkì ni, ṣùgbọ́n ẹ̀yin tá a ṣe ò dáa, àwọn mú wa dé tẹ̀sán o. Tọ́ ẹ já lọ tẹ̀sán o. Ńgbà àdọ́pàá àgọ́ ọlọ́pàá wọn, ọpẹ́lọpẹ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ló wá ń sọ fáwọn ọlọ́pàá yẹn pé ṣáwọn oníròyìn ò tún lẹ́tọ̀ọ́ mọ́ láti ṣiṣẹ́ tiwọn. Ìgbà yẹn náà tó wá fẹ́ fi wá lẹ̀ pé ká máa lọ, mo tún dúró pé sáà lè máa lọ láti lè máa lọ. N bá tó pe ọ̀gá ọlọ́pàá, alukoro ọlọ́pàá tó wà ní, ìwọ wo lọ́lọ́pàá tó dá àwọn ará bí ìdúró? Ṣé nú òfin tá a jọ ń lò yìí ni pé oníròyìn ò gbọdọ̀ ṣiṣẹ́ ẹ̀ mọ́? Ẹ wá gbọ́ mi, ṣé bọ́mọ Nàìjíríà, ọmọ Yorùbá lọ́lọ́pàá náà? Ẹ bá ń bí èló ló ní lákàntì ó jèrè káàṣì, èló ló ń gan ní lọ́wọ́, ṣáwọn mọ̀lẹ́bí ẹ̀ ti jẹun yó? Ṣe rí bá a ṣe ń ṣera wa? Mẹ̀kúnnù máa ń fẹ́ láti yan mẹ̀kúnnù ẹgbẹ́ ẹ̀ jẹ, mẹ̀kúnnù ń fìyà jẹ mẹ̀kúnnù. N tó jẹ́ kí ìjọba Nàìjíríà ó lè rí yín fìyà jẹ nù, nítorí wípé wọ́n ti mọ̀ wípé bí àwọn bá fìyà jẹ yín, ẹ ní ṣe nǹkan kan sí i. Òǹkàlùkù kàn ké la kàn pariwo lábẹ́lé ni. Ẹ ṣèfẹ̀hónú, ẹ̀ tú ta, ẹ jẹ́ ìjọba mọ̀ pé n tí ń ṣẹlẹ̀ yìí ò tẹ́yín lọ́rùn. Àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kan ti ń kóra wọn jọ ná báyìí láti pariwo sókè, ṣùgbọ́n kò yẹ kó dìgbà tí ìyà yìí bá wá tó mèèyàn lọ́rùn kéèyàn tó máa sọ̀rọ̀ sókè. A ò lè ráwọn èèyàn bú náà tààrà, nítorí pé ẹlòmíín bẹ̀rù pé bóun bá bọ́ ta, bí wọ́n bá tún pa òun, tí wọ́n gbé òun, ó tún dinú ayanran gálágolo ọlọ́pàá. Ṣùgbọ́n ńgbò bá yá, àwọn ọlọ́pàá tí wọ́n rán níṣẹ́ ẹrú táwọn máa kọ̀ láti fi tọmọ jẹun, bó pẹ́ bóyá, ńgbà ọwọ́ ìyá bá ń bà wọ́n tí ń balẹ̀ wọn, ara tiwọn náà ó balẹ̀. Wọ́n mọ̀ wípé bábárẹ́ni tí ń jà fẹ̀tọ́ ṣe là á gbárùkù tìrú wọn. Àwọn èèyàn máa pariwo páwọn ń jà fẹ́tọ́ àwọn, àwọn kan máa páwọn làwọn agbófinró. Bẹ́ẹ̀ sì rèé, olórí pípé pọ̀ láàrin àwọn ọlọ́pàá Nàìjíríà náà o, ṣùgbọ́n àwọn kan ní sọra wọn di kọ̀lọ̀ràn sí, tó jẹ́ pé tiwọn bí wọn ó ṣe rówó lọ́gbà mọ́ ọ lọ́wọ́ ni wọ́n ń rò. Irú àwọn ọlọ́pàá tó dá wa dúró tán wá fi mọ́tò tiwọn kírọ́ọ̀sì àwa òun, kó jẹ́ pé àmòfin tàbí kó jẹ́ pé a ò mọ àwọn lọ́gàálọ́gàá tá a lè pè pé ẹ wá o, ẹnu iṣẹ́ wa la wà yìí, wọ́n ń dí wa lọ́wọ́ iṣẹ́ wa o, ṣáà ti ṣẹ̀ ní. Àbá jìyà gbé. Tó bá jẹ́ pé nìkan lásán ló kàn wó pé n tí ń ṣẹlẹ̀ ní báǹkì yóò tẹ́ mi lọ́rùn, èmi nìkan kọ́ ni màá rí i, jẹ́ n fi síta, bóyá tó bá jáde síta, tó bá dọ́dọ̀ àwọn ìjọba, ojú àti ìjọba, ẹ̀rù á bà ìjọba, ìjọba fẹ́ gbọ́ ti mẹ̀kúnnù, kó wá máa fi fóònù ya fídíò, ṣe mọ̀ pé yóò jìyà gbé? Gẹ́gẹ́ bí ntọ́lọ́pàá yẹn sọ wípé àwọn méjì gan làkan làwọn ti mú lónìí tí wọ́n ń ya fọ́tò ní àyíká báǹkì, àwọn ti tì wọ́n mọ́lé. Ó tún lè sọ bẹ́ẹ̀ lẹ́nu. Ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ báwọn èèyàn yìí ṣe ń sọ̀rọ̀ nínú ìbínú, nínú ẹ̀dùn ọkàn.
Ìṣòro tó pọ̀ ní, ìṣòro tó pọ̀ ládojúkọ. Ẹ bá ọ sọ̀rọ̀, á ní dìbò lọ sẹ́ta wáyé o. Wàláì, ànáwó àfi sínú àkáǹtì àtúbẹ̀gbà, ó ti jẹ́ ìṣòro. Adébíyà ń sìn nǹkan tó yẹ kó máa fún wa ní 20,000, ó fún wa ní 5,000, ó dẹ̀ ń jẹ́ 35 35 naira lórí wa pẹ̀lú àgùn. Wọ́n tún wá gbé sójà wá, ó mú àwọn tiẹ̀ wọnú ilé, ó ń gbowó.
Wọ́n tún gbé sójà wọ bí.
Gbogbo wọn ni máa sọ̀rọ̀ ẹ o, àtàwọn ilé àwọn tó ń gba ATM, tó ń gba owó tó lọ́ fi ṣòwò. Àwọn tó fẹ́ jẹun àrò gbà, àwọn olípẹ̀sì àrò gbà, àná fowó gbà lọ́wọ́ wọn, aláǹgbá ní double money. Ẹjọ́ bá wọn sọ̀rọ̀, ẹjọ́ tó lọ́hùn o, àrò gbà o. Látọ̀gbọ́ aago 8 àárọ̀
Aago 8 àárọ̀ lẹ ti débí.
8. 8.
Aago 8 àárọ̀ lẹ́yìn débí.
Mo débi à nọ́mbà mi rèé.
Ọmọ Yorùbá wá sọ wípé àwọn ò ní dìbò.
I've been around here 5:30. The number given to me is 195, and it has not got to my turn.
You have been here since morning, since 5:30 a.m.
I've been here since 5:30 a.m. This Nigeria government, they should be very, very careful because our head is going to deal with them one after another. They will never see peace, including their generation and their generation and their family. They will not see good thing because we are suffering. One, we cannot see fuel to use. Two, we cannot see money to spend. What are we even expecting the next thing now that will happen? When we don't even have food to eat, by the time we go to their house from one house after another, they will be able to know that we are not fools. We are going to be wise this time around. And there will not be election hold this year because we cannot continue like this. Thank you very much.
Thank you, sir.
In fact, saying with this one, I don't encourage people to vote. When we vote for people and they begin to suffer us, and this is bad. So honestly speaking, if government does not find solution to this, there won't be any vote. How do you vote for somebody and they begin to enslave you? This is not, is very bad.
Government should find solution to what?
To all the problems that the masses are facing.
Okay, is it?
Especially when you put money in the bank, you are not coming here to borrow. You put money in the bank, and to take that money becomes problem. Even when you go to borrow money, they treat you like a king. Talk less of when you want to collect from your money, From your own money that you have saved with them.
Your own money.
And this is uncalled for. It's unpalatable. It's wrong.
I think government should come to our help because this problem can only be solved, I think, physically by government. Government should come. They should know, they should look above the vote. We voted them in. They have power to vote them out. They should come. This problem is persisting. We are suffering because of our money. They should come and help us. They have the power to solve this problem physically. And if they fail to do so, we will use our power to vote them out if you can do it. So I plead with government to come and help us to solve this problem.
Thank you, sir. Ẹ jẹ́ lálẹ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Àwọn fẹ́ pínyà kúrò lára Nàìjíríà. Àwọn kan ń nàka àléébù síran ọmọ Yorùbá tí ń sọ bẹ́ẹ̀. Ṣó dáa kíyà yìí máa jẹni lọ? Àwọn tí ń bẹ ńlẹ̀ òkèrè, wọ́n ń sọ nǹkan kan, wọ́n ní níbi táwọn wà yìí, bóyá US ní, bóyá UK ní, àwọn European countries, àwọn ilẹ̀ Faransé, wọ́n níbi táwọn wà, àwọn ò ronú epo táwọn ó lò, owó táwọn ó gbà táwọn ó ná, oúnjẹ táwọn ó jẹ, ìyẹn ò dẹ̀ ń ṣèṣòro àwọn mọ́. Owó ọmọ school, ìyẹn ń ṣèṣòro àwọn mọ́. Ìrònú báwo làwọn ó ṣe tẹ̀síwájú ló dẹ̀ tún kù. Ẹ̀yìn lẹ́yìn la wà ń bí. Àwọn òṣèlú dọ̀jẹ̀lú. Àwọn èèyàn kan tún sì ń kú nítorí olóṣèlú o. Lágbájá ni ó wọlé ní 2013 yìí, ah, lágbájá ni ó wọlé, Jagabanu ni, Peter Obi ni, Àtíkù ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èwo ló ti ṣe oore fún ọ́nú wọn? Èwo ló jóúnjẹ? Èwo ló ran ayé ẹ lọ́wọ́? Èwo ló ti ṣàǹfààní fún ẹ nínú wọn? Wọ́n ń fa yín lórí fọ̀dàkùn náà ni. Bí dìbò bá wá tó bá lọ, kí ni ká máa retí? Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń láǹfààní láti máa wò wá, tẹ́ ẹ sì ń subscribe sí kànnì yìí. Ẹ máa share fídíò yìí kó lè bá a rìn jìnnà. Ìyà tí ń jẹ ọmọ mẹ̀kúnnù nílẹ̀ yìí, Kì í ṣe kèrémí, àwọn èèyàn gan ń lura wọn báǹkì ní báyìí.
Ẹ wo bí anybody onígbò bí ìfowópamọ́ bá bọ̀ yìí o. Ẹ máa wọ̀ lọ.
Ẹlòmíì ó bọ́ sọ́lẹ̀ báyìí ni, yóò bọ́ rẹ̀ hò ní báǹkì. Bàbá kan ṣe ló mórí gántàgùn tó sùn bẹ́ẹ̀ pé lónìí iṣẹ́ àti rẹ́ni tó pàdánù ìyàwó ẹ̀ tó wà ní oyún, àfìgbà tó kú mọ́ lọ́wọ́ nígbà tí òrówó gbà débi pé wọ́n ṣe operation fún lọ́sípítù. Wọ́n ń retí owó, kò rówó mú wá, obìnrin yẹn sì kú. Ìjọba ló pa á, ìjọba Nàìjíríà ló pa á. Báwọn ṣe máa pa àwọn ọmọ ìlú tí wọ́n nu. Àwọn ìjọba Nàìjíríà wọ́n ń dìídì pa àwọn ọmọ ìlú tí wọ́n pẹ̀lú àwọn ọ̀nà tí ò da, accident tí ó ṣẹlẹ̀. Àwọn tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí, àwọn bandits wọ̀nyí, owó náírà tuntun ti dọ́wọ́ tiwọn o. Ẹ má lọ gọ́ o, owó náírà tuntun ti dọ́wọ́ tiwọn.
Ẹ kúrò, ẹ fi mí lẹ̀.
Ẹ jọ̀ọ́, Yorùbá la máa fẹ́ kẹ́
Every day we have been coming here. I was here yesterday without kobo. I was here from morning till evening. I left around 6:30 yesterday. No money, no kobo like this. We are suffering for our money of 20,000 naira. Every day we are coming here from 5 to 6 every day. What is happening? We don't understand.
From 5 to 6.
Yes, in the evening.
Yesterday and today.
Yes.
5 àárọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. 5 àárọ̀ sí 6 A máa kúrò ní 6 alẹ́.
Tí wà ní a máa gba nọ́mbà. Bẹ́ẹ̀ ni a dẹ̀ ní rówó gbà nígbà míì, luck la fi ń rówó gbà láti àárọ̀ ńgbà míì. Kí ló dé?
Láti àárọ̀ kùtùkùtù ẹ má.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní fẹ́ gba 20,000 naira, a dẹ̀ rí gbà láti àárọ̀ láti wà ń bíbà.
Ẹ jọ̀ọ́, má bínú, ṣé oníṣòwò lẹ́yìn ni àbí?
Oníṣòwò mi ni, ẹ wò ó sì, mo gbóúnjẹ dání, ẹ wo mi, ẹ wo rice mi, ó tó ní torí mi lè máa rújà àná báyìí mo ná bí 300 naira bíbá ìlànà. Look at me, ó tó ní now, we know how much we are spending for food. That's why mo gbóúnjẹ mi dání àti omi. Mo jẹ́ aago 4 mo dáná.
Nítorí pé ẹ̀ ń bọ̀ nídìí ATM, ẹ tún gbé oúnjẹ àtomi dání.
Oúnjẹ mi lélẹ̀, omi mi lélẹ̀, ó tó ní now, torí 20,000.
Ẹ àdúrà wo lẹ mọ̀ lẹ rò bóyá ẹ lè ṣe fún àwọn ìjọba wa lórílẹ̀?
Lè sọ kọ́lọ́ yẹn tètè dá sí, Ọlọ́run ló lè dá sí torí àwọn ìjọba wọn ò fẹ́ help wa mọ́. Àwọn tá a fẹ́ ṣe alágbára kankan, only God can help us.
Ẹ kí ni ẹ̀yin rò bóyá wọ́n lè ṣe tó lè fi ní ojútùú? Ṣé ẹ rò bóyá ìdìbò tó ń bọ̀ yìí ó lè jẹ́ kí gbogbo nǹkan yìí kó lójútùú ni àbí?
Ìdìbò kan, àwọn kan wà tẹ́ bí pé owó yìí wọ́n rí gbà. Ibo náà ti ń rí, wọ́n dẹ̀ ń kó pamọ́. Dó wọ́n sọ ojoojúmọ́ náà supply wò bọ̀ tí ibo náà kó àwọn owó yẹn pamọ́ sí. Ibà àwọn tó ń ṣiṣẹ́ ní báǹkì gan, wọ́n ní àwọn tó tún kó owó yẹn fún. Jẹ́ pé wọ́n tún ta owó yẹn fún wa again níta. Tó ní wọ́n yẹn ń ṣe bá ọkọ̀ bá náà ṣe ń rí owó gbà. Ẹ̀wọ̀n lóun náà kó tú á lóun kó 1 million dání new note. Ibo náà ti ń rí, lọ́dẹ̀ tún tà fáwa náà níta.
In fact, we are here since morning. We cannot see money to collect. You will deposit enough of money in the bank and you will be at home. Your children will be crying for hungry. They cannot go to school because you cannot provide for their transport. So what a wicked world. Please, the government should do something about it too. People are hungry outside. They cannot collect. If you go to market, they will not accept to collect transfer, which is very wrong. You don't have to be supposed to be like that. There is money in the bank, they don't want to give people. So please, government should do something about it.
So now, sorry ma, are you a market woman or you are a civil servant or?
I'm a housewife. I'm a businesswoman.
You're a businesswoman.
Yeah.
So I just want to know how you are coping. Like, are they giving you the money or transfer or how you?
I'm selling clothes. Ah, no be person wey chop belleful go buy clothes. Na person wey eat belleful go buy clothes na. If you no chop belleful, you go remember to buy clothes? So the market is there. Nobody to tell you how much are you selling it. Since morning, sometimes you go home with 200, 100 naira. And you're not supposed to be like that because there is no money.
So even now that you have money, you can't withdraw the money.
There is no money in the bank. That's what they are telling us.
There is no money in the bank to withdraw.
I asked and I say, ah, they pay on Monday, they pay on Tuesday, they pay on Wednesday. I said, but it is your duty to be paying people every day. If you know you don't have money, you lock the bank so everybody can go back home.
Àwọn kan wà àti répo yìí hàn bá máa ta lítà kan ₦1,000, ìyẹn ń ṣe owó lọ́dọ̀ tiwọn, ń ò ríro. Ṣùgbọ́n ẹni tó ń pa 30,000, tó yẹ pé ₦30,000 nígbà níparí oṣù, bó ló ṣe fẹ́ ṣe é? Òṣìṣẹ́ fẹ̀yìntì míì, gbogbo ní tẹ́kọ̀ mú ẹ̀ níparí oṣù, òṣìṣẹ́ fẹ̀yìntì, pensioner, kò ju ₦20,000 lọ, tẹ́lómi ò ju 10,000 lọ. Ara àwọn bàbá bàbá tó yẹ pé ₦5,000 lówó pension wọn dè ní.
Ah, mo wá gbowó ni.
Àtàgọ́ mélòó lẹ ti wá bí àǹtíṣẹ́ ti rówó?
7 mo ti wá, mi ò tí ì rówó gbà, a queue ni.
Ẹ queue ni láti aago 7 àárọ̀. Wọ́n ní pé wọ́n ń pín nọ́mbà fún yàn, ṣọ́ ti fẹ́ yín náà?
Wọ́n ti fún mi nọ́mbà.
Nọ́mbà Nọ́mbà 139.
39. Bẹ́ẹ̀ni.
Kí wàá nìkan tẹ̀yìn rò bóyá a lè ṣe tí ìjọba lè ṣe tí kíní tó fi lè lójútùú àbí tí àtúnṣe fi lè wà sórí ọ̀rọ̀?
Ẹ mo fi pé nǹkan tó lè ṣe òun ni pé kó jẹ́ ká máa gbó, kó má jẹ́ 10 10,000 ìlànà máa gbà àbí 20,000 in a day. Ẹni tó bá ní bíi 50,000.
Ẹ má bínú sá o, 10,000 lẹ lè gbà báyìí. Ṣé ẹ tiẹ̀ ti rí 10,000 ṣé ẹ ti rí
gbà? Tí rí gbà, but nsìn wọn ní 20,000 in a day la lè rí gbà. Tí wọn bá wọlé lọ, ₦5,000 ló lè issue lórí check. So bí condition ṣe wà, kán bá wa improve ẹ̀, ká máa gba bíi 40.
Ṣé láti ATM àbí ní orí káńtà?
Ẹ láti ATM, orí káńtà yẹn, tó bá lówó ẹ̀ kó gbowó ẹ̀ tán lọ́wọ́ kan. Owó oṣù lèmi wá gbà, kì í ṣe pé mo ní iṣẹ́ mi, I'm a retired soldier. Ẹ̀ ṣó yẹ yín sí ẹ̀, wọ́n dẹ̀ ti pay wa, but owó yẹn náà, àrò owó yẹn gbà. So that's the problem. Wọ́n bá wa àtẹ̀yìn bá ní check, kó gba owó ẹ̀ lọ́wọ́ kan, ó dẹ̀ tún di parí oṣù mi kó tó wá.
Nǹkan pé ìjọba Nàìjíríà nù, àwọn ìjọba aláìláàánú, ìjọba aláìláàánú. Àwọn ni wọ́n dìídì pa àwọn ọmọ orílẹ̀-èdè tiwọn pẹ̀lú ìṣẹ́ àtòṣì, wọ́n tún fìṣẹ́ pa ọ̀pọ̀lọpọ̀ lọ́pọlọ. Ó mà ṣe o. Ẹ máa wo fídíò yẹn ṣó.
Number one, ayé Nàìjíríà ti bàjẹ́. If not, ẹ lè wọ́n lè tọ́ba kọ́ sẹ́dá ẹ fi ẹ lẹ̀ ẹ wo ṣẹ́ ń gbọ́ máa ń kọ́ mí ẹ wo Nàìjíríà la wà á àwọn withdraw.
Media tí ò kì í ṣe
Láti Monday báyìí, àwa tá à ń ṣe POS, àwọn ò ṣe POS.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kò ní POS lẹ́yìn. A dẹ̀ gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀yin oní POS gan-an, òun gan, ẹ̀yin gan ni ẹ̀yin ṣe ẹ jẹ́ aláàánú Nàìjíríà jù, torí ẹ̀yin ló dà pé à ń rówó gbà lọ́wọ́.
Ẹ kọ̀ọ̀kan òkèwé mi báyìí, ọwọ́ ẹni tí mo ti lọ gbó níjẹta, mo gba 100K, mo fi ₦10,000 gba 100K. So ẹni tó máa gba ₦2,000 lọ́wọ́ mi, ₦200 ni màá gbà lórí ẹ̀, which is 10%.
Ẹ má bínú, oní POS ni yín, ẹ lọ gba owó lọ́wọ́ èèyàn ní bank.
From another POS person.
Ok, owó oní POS mi lẹ ti gbà wá fi ₦10,000 gba ₦100,000.
So ṣe pé nǹkan mi ti ṣẹlẹ̀ sí Nàìjíríà báyìí, wọ́n lè sọ pé wọ́n bá print owó tuntun, ibi tó kówó yẹn sí kọ́ kó jáde. Tó bá jẹ́ àwọn politician náà kó fún tọ́fẹ́ ló fẹ́ election, kọ́ kó jáde fáwọn ọmọ ìlú, torí I'm very sure àti old money àti new money ló wà ní Nàìjíríà yìí. Mo lè mọ̀ pé all these things is political. Kò sí àwa youth mọ̀, but lálá tó òkè ilẹ̀ ló ń bọ̀.
Ẹnìkan náà ní kó wọlé ní gbogbo èrò yìí sì ṣe rí, ó ti mọ̀ wọ́n nìyẹn. Ṣé wọ́n dẹ̀ máa pín nọ́mbà bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀? Wọ́n á jókòó, wọ́n dẹ̀ tún.
Ok, ẹ tí mú bíbá yìí. Ẹ tí mú bíbá yìí. Wọn fẹ́ ká dúró síbẹ̀.
When you dey you go get gift and discount on all mobile phones wey you buy. Go TBC Hub make you go buy home appliances. Dem go give
No cash.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.